Ọlọ́run ní àkókò tó òun fẹ́ rán ẹ níṣẹ́. Ó kọ́ wò pé wọ́n dénú o. Ọmọ jíṣẹ́ rán níṣẹ́ fi ń gbọ́ mi ò ní. Ilé làbọ̀ sí mi oko o. Wọ́n jẹ́ kán tàn pé kí ló fẹ́ lọ ṣe Nàìjíríà o. Ìjọ tó dé bá nà ọ́, tó o bá tún lè ṣe, kí ló fẹ́ padà lọ bá? Látayédáyé, ATM obìnrin lọkùnrin. Ṣùgbọ́n ìjọ tó ń bìnrin fúnra wọn ti establish competition. Ẹ̀mí o, torí pé n tó jẹ́ fẹ́nìkan lè má jẹ́ fẹ́nìkan. Ṣùgbọ́n 90% kéèyàn móbìnrin wá láti Nàìjíríà, gbogbo àwọn tá a rí àti tó ti ṣẹlẹ̀ sáwa náà kò jẹ́. Látara àwọn nǹkan tí ò dẹ̀ jẹ́ kó jẹ́ ni wípé obìnrin tó fi láńtà tó fi kàwé ó ń ṣoríire. Èèyàn mélòó ló fi láńtà kàwé tó ṣoríire? Nínú 100 èèyàn kan ní ṣé ẹ fẹ́ fi ẹni tó ríran kàwé tó tún gba tíṣà sí nínú AC.
Bàmí, ṣógun máa ń bẹ fún àwọn tí ń wà nílùú òyìnbó náà ni?
Òun gangan ló sọ̀rọ̀, ó ní bó bá ti fly dé ìlú òyìnbó,
Kò sí wàhálà mọ́.
kò sí ayé ń ṣe èèyàn kankan, kò sí kinní kan. Kì í ṣiṣẹ́ bó ojí ojí mi ní sọ̀yàn dọ́là, ní sọ̀yàn dọ́lọ́là ọ̀nà fúnyàn náà. Àti ṣoríire kò rọrùn.
Àti ṣoríire ò rọrùn.
Ìwọ ló ò ní gbà, ìwọ ló máa dúró tán kó o fẹ́ ṣoríire. Kì í ṣe pé oríire fẹ́ kó o ṣòun rẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ṣùgbọ́n bí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ṣe wá bẹ̀rẹ̀, Ọlọ́run ló máa ń dé sínú ayé èèyàn.
Bàbá.
Ìyá.
Bàbá.
Ìyá. Bàbá àti ìyá ní diaspora. Bàbá àti ìyá ní diaspora lè ń tẹ́tí sí ètò níjọ́ Táíwò Àdìsá ètò yá.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Bàbá àti Ìyá ní Diaspora, lórí ètò alárinrin tá a máa ń sọ, òun náà la tún sọ̀kalẹ̀ sí ní dédé àkókò yìí. Táíwò Àdìsá ni orúkọ tèmi ń jẹ́. Lálẹ́ yìí, ẹ rí wípé ilé kún, nítorí wípé àwọn àlejò tí mo gbà lónìí, mi tí mọ bó ṣe máa lọ o, nítorí pé tí ẹ bá ń gbọ́ àwọn àgbà sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn ìlú mọ̀ọ́ká, àwọn tó ṣe pé tí wọ́n bá tẹnu bọ̀rọ̀, ẹ máa pé àlejò ńlá ló gbà lóòótọ́. Àwọn ni mò ń bẹ nílé agbára pẹ̀lú mi, àwọn ẹni tí gbogbo ayé mọ̀ ní Toplotech, tí wọ́n jẹ́ àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò ní gbogbo àgbáńlá ayé. Àwọn náà ń bẹ pẹ̀lú mi nílé agbára lónìí. Bàbá Toplotech, ẹ mà káàbọ̀ sí orí ètò.
Ẹ kú ètò, olóòtú.
Inú mi máa dùn láti rí yín sà.
Inú tèmi náà dùn.
Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ báyìí, kí ló dé bà mí? Ṣé iṣẹ́ náà ló pọ̀ àbí business? Ẹ má dáwọ́ ìjẹ́ jẹ́ kọ̀ àwa náà.
Ṣé ẹ kú mọ̀ pé ká dúpẹ́ lọ́wọ́ Elédùà, gbogbo ẹ̀ náà ètò náà ni.
Ẹ sà.
Ìgbára sì là ń ṣe kí ni?
Là ń búra.
Là ń búra tó tó bí òwe. Ká yọ síra wọn lọ́tùn, yọ síra wọn lósì.
Òun ló fà á.
Kó lè bá a dòdìdì.
Á sì dodidi bà mí. Ẹ kọ́kọ́ bá mi dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò wá nílé.
Tó gbogbo ojú tó ń wò mí, ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi kò ní di lágbára Ọlọ́run. Orúkọ tèmi ò fi ìgbà kankan yí padà, Tèmítọ́pẹ́ Isa Ìdòwú Abíọ́lá, ọmọ Látúnjí Ibrahim lókè Ìbàdàn lé Olúyọ̀lé, aláṣẹ Toplotech Entertainment. Èmi náà láláṣẹ Toplotech Radio, Prime Minister fún gbogbo entertainment pátá ní United Kingdom. Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀, òun ló yọrí ẹwà fákòkò tiwa. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun bà mí. Ṣé ẹ rí ẹ̀yin tẹ́ wò wá lé, ṣé ẹ ti rí pé mo ti gbàlejò? Ṣé ẹ ti rí ohùn bó ṣe ń wá bà mí? Ibo ni ká ti bẹ̀rẹ̀ sà?
Ẹ kò síbi tá a ti bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ bá ti ló yá náà, ó yá náà ni.
Ẹ jẹ́ ká mọ díẹ̀ nípa yín, nítorí wípé àkọ́kọ́ náà, mo mọ̀ pé ó ti pẹ́ tí ẹ ti ń bẹ ní diaspora, àti wípé ojú ọ̀nà entertainment rédíò tí ẹ ti bára yín, Bàmí, ẹ sọ díẹ̀ fún wa. Ìgbà tẹ́ kọ́kọ́ dénú ìlú, kí làwọn làkọjá yín? Ẹ jẹ́ kí àwọn ènìyàn kún ọ gbọ́ nǹkan kan, àwọn olólùfẹ́ yín.
Tó gbogbo ojú tó ń wò mí, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di, àlàáfíà yín ò ní di fíafíà o. Ẹ máa bá wa wo ètò yìí, ètò tó ń kọ́ni lọ́gbọ́n tó sì ń fúnni lóye ni. Wọ́n ní ẹni tó bá sọ lẹ́nu onítọ̀hún sàpò ìyàkọ́.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé omi la máa tẹ̀ ká tó tẹ yanrìn o.
Bẹ́ẹ̀ni sà.
Kò sí bó ṣe lè jẹ́, ọmọ káàárọ̀ òjíire náà ní gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lórí ètò yìí, èmi ti máa ń wò ó, òun ló ti jẹ́ pé ó yá mi lára láti dá wọn lóhùn. Bó tẹ̀ jẹ́ wípé wọ́n ti ń pè mí lọ́tùn lósì, àti mọ́jọ́ lọ́tùn lósì, gbogbo ẹ̀ náà kó lè bá a dání.
Bẹ́ẹ̀ni sà.
Ṣùgbọ́n gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo kọ́kọ́ gbà ládùúrà pé arápápá báyìí là bẹ́tu, òjòjò òní ṣòwò kó mọ́ lè nájà tiẹ̀, kòkòkò báyìí náà lára ọ̀tá ó máa le ẹ lágbára Ọlọ́run, àníbáráyé fọwọ́ tí o.
Àmín, àṣẹ o.
Tá a bá wò ó, ìrìn àjò mi tó bá dódì presenter, pàápàá entertainment in general, bó ṣe wọ Ọlọ́run ọba mi ló ń ṣọlá.
Kábíyèsí.
Bó sì ṣe wù ló ń ṣògo, kò sẹ́nìkan tó lè bí léèrè. Tọ́lọ́run bá lòun dé sínú ayé èèyàn, ó dé náà ni.
Kábíyèsí Elédùmarè.
Kò sígbà kan tí ìṣoore ọjọ́ orí sì kan ló fi ń pín. Ọba ṣèyí òwò ni kó máa ṣe dáadáa sọ̀rọ̀ gbogbo wa.
Àmín, àmín.
Tí n bá mú un ní pépèpé, iṣẹ́ tí mo yàn láàyò gangan ni bí wọ́n ṣe ń ṣe àwo orin kíkọ. I'm a qualified professional sound engineer. Mo dẹ̀ tún máa ń produce artist láti orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣàṣàwọ̀. A kọ́ bó ṣe yẹ ká kọ́, a wá ìmọ̀ bó ṣe yẹ ká wá ìmọ̀. Ọlọ́run sì ní ọ̀nà wa ni. Torí wọ́n ní ká kọ́kọ́ béèrè lọ́wọ́ orí. A béèrè lọ́wọ́ orí, orí sì ní ọ̀nà ni. Òun náà la fi tẹkọ̀ létí wà lù yìí. Nígbà táwa délùú, a kí gbogbo àwọn ará iwájú. Mo ṣe masters mi ní audio production ní University of Westminster. Ṣùgbọ́n kí n tó parí, Academia College ni mo kọ́ lọ, bẹ́ẹ̀ mo ti ṣe diploma mi ní audio engineering, kí n tó wá lọ ṣe IT, kí n tó tún wá kó ńbẹ̀, kí n wá tún mú ọ̀nà ọ̀la mi pọ̀n gan. Ṣùgbọ́n gbogbo yẹn a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu. Nílùú yìí, irinṣẹ́ ni mo kọ́kọ́ fi ń rent. Gẹ́gẹ́ bí n tí mo mọ̀, àwọn olórin kan wá wà tí mo mọ̀ pé wọ́n ń kọrin, mo ti mọ̀ wọ́n láti Nàìjíríà, wọ́n máa ń gba irinṣẹ́ lọ́dọ̀ mi. Ṣùgbọ́n wọn ò ní fans. Ó wá ní àgbàlagbà promoter kan, kọ́lọ́un bá ń lọ́ra ẹ̀mí wọn púpọ̀ púpọ̀,
Àmín.
bí Anes Promotion. Wọ́n máa ń gba irinṣẹ́ lọ́dọ̀ mi. Àwọn ló manage Majestic, mọ́ Èkó restaurant, olórin lọ́tún. Wọ́n kàn pé èmi ni Toplotech, ẹ bá ń kó irinṣẹ́ lọ sí Majestic. Tí n bá wá débẹ̀, ẹ tètè débẹ̀ o. Tí n bá ti wá débẹ̀ láago 8 tí mo ti torí iṣẹ́, tó bá dago 9, á kàn pè mí ni, Toplotech, ṣáwọn èèyàn ti dé? Wọ́n ti dé. Aago 10 ńkọ́? Ṣáwọn instrumentalist ti dé? Wọ́n ti dé. Ó yẹ ẹ bẹ̀rẹ̀, ẹ sọ fọlọ́rin kó bẹ̀rẹ̀. Wọn àlẹ́ sọ ẹ bẹ̀rẹ̀ náà. Ẹ máa mójútó wọn, ẹ máa monitor wọn. À ń ṣe lọ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ó wá dijọ́ kan, àwọn olórin mi tó ń gbanisẹ́ lọ́dọ̀ mi, tó bá lọ ṣe jump Sunday Sunday náà máa ń fún wọn. Restaurant kan wà, A2 restaurant, ó ti di Funky B nísìn àti Majestic. Sunday Sunday, ah, kí ló dé? Wọ́n ní wọn ní fans. Á wá jẹ́ pé àwọn instrumentalist Èmi tí mo kó irinṣẹ́ wá, àánú olórin ó ṣe mí. Níta bá pa náà, àwọn instrumentalist lákòó fún. Wọn á lọ bá ìyá mi bí an exploration pé, "Ah, ẹ jọ, ẹ bá ń promote àwọn ẹni Proplotech, ẹ̀yin náà lè ṣe, ẹnì ṣọ́ á support yín." Ah, mo wá pe àwọn olórin Icon Ṣọlá Michael. Èmi ni mo fi Icon sẹ́yìn ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí àwọn iṣẹ́ tá a ti kọ́. Ẹ̀gbọ́n mi Jídé Àkànní, ah, ohun ló dùn yìí, bó láṣẹ ṣe. Mo lọ bá bàbá Majestic, kọ́lọ̀ bá ń tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀, iwájú tán dojúkọ kó máa dá lọ. Wọ́n fún mi slot, ó wá bọ́ sínú àwẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run tó ti ṣetán, tọ́lọ́run bá lóun fẹ́ fi ọ́ hàn, kò sẹ́ni tó lè ní o mọ́ hàn. Kán dàbí ọgbọ́n, tákòókò bá tó ti tó náà.
Kábíyèsí Elédùmarè.
Àtẹ flyer, ìyá àwọn ọmọ mi ló tẹ flyer ńgbà náà. A kàn sáà ṣe wóró wóró wóró, a send ẹ̀ sí Vista Print. Mo bá jókòó sórí ọmọ ṣe máa ń sọ wípé Facebook àbí social media, bó kálukú bá ṣe fẹ́ lò ní. Ó ràn àwa yìí lọ́wọ́ púpọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Gbogbo àwọn tí mo ti mọ̀ níyàbọ̀ Onígbín nígbà tí mo ṣe security ńbẹ̀, ibi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí fi irinṣẹ́ rent, tí bá sọ fáwọn èèyàn mò ń ṣe security, ọ̀rẹ́ mi nìkan ló mọ̀ pé mo ní irinṣẹ́ ńlé. Mo dẹ̀ kó irinṣẹ́ £45,000 sínú ilé, adẹ̀jọ́ ń sùn.
Kábíyèsí Ọlọ́run.
Adẹ̀jọ́ ń jí tuntun, mú ìdààmú ara mi torí pé mi ò ní mo wá gbèlú òyìnbó. So ohun tí mo wá ṣe ni mo kọ́kọ́ gbájúmọ́.
Mójúmọ́.
Gbogbo iṣẹ́ tí mò ń fà lọ́tùn lósì, mo ti kọ́kọ́ fi invest, mo ti ra irinṣẹ́ mi. Ó wá dijọ́ kan, olórin tó máa ṣeré, wọ́n wá ní kò ní instrument, àwa dẹ̀ lọ ṣe security. Yèyé Ìyábọ̀ Onígbín, kọ́ lọ́n bá ń tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀.
Àmín.
Wọ́n wá ní kò sí instrument. Ọ̀rẹ́ mi yẹn wá lọ sọ fún wọn pé tẹ́rọ́kùnrin tó wà lókè yẹn, ó ní instrument, irọ́ ló ń pa, kóun mọ̀, ó mọ̀ mẹ́wàá ń bẹ. Iṣẹ́ ẹ̀ ni. Meanwhile, church ni mo kàn, mo máa ń lọ church, màá bá wọn set instrument wọn, màá bá wọn install ẹ̀, màá ra equipment fún wọn from Germany, from America. So màá shop around fún wọn quality equipment. So màá install ẹ̀, ìkórè dé, àṣe gbogbo ẹ̀. Torí ẹ̀ tẹ́lómi bá rí mi nínú aṣọ sẹ̀lẹ̀, aníṣọ́mọ sẹ̀lẹ̀ ni mí, torí pé gbogbo ìlànà yẹn àrẹ́sẹ̀ pa wa ni. To cut the story short, ká gé pépèpé, ó ká gé pépèpé.
Yes, sir. Pépèpé.
Nígbà tí mo ṣàwọn ní mi ì ní irinṣẹ́ ńlé, yèyé Ìyábọ̀ Onígbín wá wá bá mi pé, "Tọ́pẹ́, tí olórin ò bá ti kọrin, I need the security. Màá dẹ̀ sọ fún ọ̀gá yín Babaláre tó rán yín wá pé ọmọ yín ní irinṣẹ́ tá a máa fi ṣiṣẹ́, ṣùgbọ́n ó lóun ò ní o. So òun ni ò jẹ́ kí ọjà ó lọ o, òun ni ò jẹ́ ká lo security o.
Kó yá.
So kò decide." Táwọn pé mi ò tí ì ṣetán tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí fi instrument Mo kàn rà á torí iṣẹ́ tí mo mọ̀ nípa ẹ̀ ni.
Ẹ kàn rà sílé ni.
Bá a ṣe wá bẹ̀rẹ̀ nìyẹn. Ká wá padà síbi àwọn olórin mi. Bí mo ṣe wá ṣe first promotion yẹn, Ju Fuji Night ni mo pè é.
Juju Fuji Night.
Ju Fuji Night.
Juju Fuji Night. Okay.
Combination of juju
Papọ̀ mọ́ Fuji. Okay.
Icon Ṣọlá Michael àti Jídé Àkànní. Majestic Restaurant, ó kún dé ìta.
Kábíyèsí Ọlọ́run.
Facebook òun ni mo lo ọlá ẹ̀, torí gbogbo àwọn tí mo ti mọ̀ nígbà tí mò ń ṣe security níyàbọ̀ Onígbín, gbogbo wọn ni mo bẹ̀rẹ̀ sí invite látòrí Facebook.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Àtúnṣe ẹlẹ́ẹ̀kejì ni mo wá ṣe Icon Ṣọlá Michael àti Wàsíù Àjàní Tẹ̀kọ̀yé Pure Water, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ wọn. So bó ṣe di wípé ó ń lọ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, ṣùgbọ́n bí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ṣe wá bẹ̀rẹ̀, Ọlọ́run ló máa ń dé sínú ayé èèyàn.
lọ
Ẹni tó bá rí mi tí mò ń sọ Yorùbá á rò bóyá bí mo ṣe ń sọ Yorùbá láti ilẹ̀ nìyẹn. Òyìnbó ni máa ń sọ jù. Bàbá wa, bàbá Gàjí Sáká kòkó mọ́ eléyìí eléyìnbó, eléyìí eléyìnbó ló máa ń pè mí. Ṣùgbọ́n tọ́lọ́run bá dé, ó dé nìyẹn. Ìgbà tá a fẹ́ ṣe first promotion, MC tá a gbà kò turn up. Mo wá mú microphone fúnra mi. Ṣe rí nígbà tá a wà lé kéwú, tá a wà
Ẹ tún lọlé kí ó náà.
Nígbà tá a wà lé kéwú ní gbogbo ìgbà mọ́lúdì, ìfà Ilé kéwú oníláwà ni mo lọ, ilé kéwú amínigun.
Mọ́lídìí nàbí.
Ló ní wáàsí, o máa há tírà, ó ti níbi tó máa há. Ìwọ náà wá ṣe wáàsí, wàá fi sọ̀rọ̀. So nígbà tí MC tí mo gbà ò wá, gbogbo àwọn presenter pátá dẹ̀ ni mo ti record lọ́tún lọ́sì, recorded program. Bàbá wa Mọ́gàjí Kọ́lá Olóòtú, Kọ́lá Ọláwuyì, gbogbo wọn nígbà tí mò ń ṣiṣẹ́ ní Presenter Studio, tá à ń ṣiṣẹ́ ní Latest Studio, ẹ̀gbọ́n mi Samawo Ṣeun Awódélé, gbogbo wọn bẹ́ẹ̀. Bá a ṣe ń record presenter fún recorded program, bẹ́ẹ̀ náà là ń record àwọn olórin. So gbogbo nǹkan tó bá ti jọ mọ́ ariwo, sound, audio, ọ̀rọ̀ sísọ, orin kíkọ, iṣẹ́ tiwa ni. Kò sí àrà tá a lè fi dá.
Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́run ló sì ní orí bẹ́ẹ̀. Bí mo ṣe gba microphone yẹn, bàbá mi Surprise FM, Ààrẹ Akíndélé Akínsanmí, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, wọ́n wà lórí ìjókòó. Mo wá ṣe MC yẹn fúnra mi. Mo lo àwọn làákàyè tá a máa ń lò ní ilé kéwú mọ́ gbogbo àwọn program àwọn ẹ̀gbọ́n wa tá a ti record pé òkè tẹ́mọ̀ ó jẹ́ tuntun sáwọn èèyàn pé eléyìí tún lọ bẹ́ẹ̀ náà. Àǹtí wẹ́rẹ́wẹ́rẹ́, ó kàn díjọ́ kan ni, ó wá di pé Sunday Sunday yẹn ó ti ń gbéra. Ó ti ń gbéra, àwọn olórin mi náà ti ń ròde lọ. Irinṣẹ́ ti ń jáde lọ́tún, ó ń jáde lósì, ó ti ń gbéra, ó ti ń gbéra. Ó kàn díjọ́ kan ni, bàbá mi Ààrẹ Akíndélé Akínsanmí, wọ́n kàn wò mí, wọ́n kàn pè mí ni pé mo wá ṣe program ní, lọ mú táìtù kan, mo wá ṣe program ní. Mo ní àmì tí ìṣe náà ní àrò tí ṣe tán.
Kábíyèsí Ọlọ́run.
Mo bá ní bóyá mo lè máa ṣe ẹ̀kan lóṣù, wọ́n lẹ́ẹ̀kan lóṣù kan, ọ̀sẹ̀ẹ̀sẹ̀. Mi ì dáhùn. Ó wá dijọ́ kan, mo ṣe birthday package kan, inú ilé kún, president Golden Sister wà ń bẹ̀, yèyé fún mi alóore, ṣé prophetess ni wọ́n. Èmi ni Ọlọ́run fún mi lẹ́bùn gan. Ọlọ́run kẹ́ mi. Èmi ni mo sì coordinate, ṣe gbogbo ẹ̀. Mo ti fẹ́ máa lọ lé, wọ́n kàn jáde ni. Ẹ̀ ló Tọ́pẹ́, ṣé tí n bá bẹ̀ sọ̀tọ̀ ọ̀rọ̀, ṣé wàá gbọ́? Ọlọ́run ní àkókò tó òun fẹ́ rán ẹ níṣẹ́. Ó kọ́ wò pé wọ́n dénú ọmọ jíṣẹ́ rán níṣẹ́ pé kó lọ bẹ̀rẹ̀ prógráàmù, pé wọ́n ti sọ fún ẹ, o ò sì gbọ́, kó lọ bẹ̀rẹ̀ prógráàmù yẹn, pé òun ó pò kìkì ẹ, ṣùgbọ́n tó o bá bẹ̀rẹ̀, torí ó láwọn kan tó ń fẹ́ rán ẹ sí o, òun ó fi ìyà ẹlẹ́tẹ̀ lérò, òun ó máa fi jẹ́ o. Ní ìgbọ́, ṣùgbọ́n nígbà tí ẹgbàá yẹn fẹ́ máa débọ̀ díẹ̀díẹ̀, Tí mo wá lálàá yẹn, ah, táwọn ó mọ̀ tí fẹ́ máa ṣẹlẹ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ Gbáǹkọ́gbì nìyẹn. Ẹrí first day tí mo kọ́ ṣe Gbáǹkọ́gbì, ó dàbí ìgbà pẹ́lú mi ò ṣe program lórí
Kábíyèsí Ọlọ́run.
One hour náà ni. Following week, àwa ń ṣe topic oríṣi oríṣi bẹ́ẹ̀, bó ṣe dòun náà.
Kábíyèsí Ọlọ́run.
Torí ẹ̀, mo fi àkókò yìí, mo fi kí àwọn ará wájú dáadáa. Tán bá wá ní mo kọ́kọ́ wá sọ̀rọ̀ lórí rédíò, àwọn èèyàn máa rò pé Surprise FM kì wá tún ṣe bẹ̀. Mo wá rántí ìrìn àjò kan, ìjọ kan, bàbá mi Isiaka Kòkòmọ́ Mọ́gàjì, most valuable socialite, wọ́n package iṣẹ́ kan sí Kianef restaurant. Wọ́n wá fẹ́ lọ advertise lọ́dọ̀ Godfather ní Naija FM. Èmi mọ̀ pé ìdí tí bàbá ṣe mú mi lọ nìyẹn. Bàbá wa ní kí n tẹ̀lé àwọn, wọ́n wá tẹ̀lé wọn lọ. Nígbà tá a wá débẹ̀, mo sì lè rántí Solek máa ṣeré nínú pákéjì yẹn, Ṣẹ́gun Michael Ọ̀bẹ́jọ máa ṣeré nínú pákéjì yẹn. Wọ́n wá ní presenter, wá ní presenter kí ni ìwọ ló máa present. Wọ́n ní present bàbá gbogbo ṣe ń ṣe ní Majestic yẹn náà, bọ́ síbẹ̀ kó máa sọ. That was the first time tí máa kọ́ present. Ìgbà àkọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n pé àwa fi lélẹ̀ gan Surprise FM lóbi pé àwa ní ètò tiwa ẹ̀ tá à ń pè ní Gbáǹkọ́gbè.
Gbáǹkọ́gbè.
So bó ṣe bẹ̀rẹ̀ tó ń lọ nìyẹn. Ṣùgbọ́n kíkọ́ ni mímọ̀. Ní tí èèyàn kàwé lé lórí, ọ̀tọ̀ lẹ́bùn. Ẹ̀bùn wà nítòótọ́, ṣùgbọ́n àgbékalẹ̀ àti lílò ẹ̀, a kọ́ ìmọ̀ yẹn, A ka ìwé yẹn, a dẹ̀ bá àwọn tó mọ̀ nípa ẹ̀, a bá wọn rìn.
Èèyàn kọ́ ni. Àwọn aṣíwájú.
Àwọn aṣíwájú, a bá wọn rìn, òun ló fi dòun. Nígbà tí máa bẹ̀rẹ̀ sí ní ṣe jingle all the time, tí bá ṣe jingle, bàbá máa pè "Mm-mm, báyìí." Mo ti ṣètò tí mo fẹ́ change ohùn mi. Ẹ̀gbọ́n mi Díyà Òjò, wọn a máa gbọ́. Àwọn ló fún mi ní prime minister. Jẹ̀lẹ́ńkẹ́ Juju master.
Ǹjẹ́.
Àwọn ló fún mi lóye yẹn pé prime minister ní ẹ̀ ń tòótọ́. Wọ́n kàn pè mí ní Tọ́pẹ́, "Mm-mm, má mimic ohun ẹ yẹn, òun ni kó máa lò. Òun gangan ni wọ́n. O ti fún wa ní fàṣà, o ní ìntàfẹ́ fi dẹ́ ẹ mọ̀ nìyẹn." So ló fi jẹ́ wípé ọ̀tọ̀ làṣeyọrí, ọ̀tọ̀ làṣejèrè, ọ̀tọ̀ ni mò ń ṣiṣẹ́, ọ̀tọ̀ làlùbáríkà. Ẹni tọ́lọ́run bá fún ṣe, òun ló mọ̀ ọ́ ṣe.
Ẹni tọ́lọ́run bá dá sí Olómọ̀ ṣe.
Ẹ tó fún ṣe, òun ló mọ̀ ọ́ ṣe. Kò sẹ́nìkan tó mọ̀ ọ́ ṣe, ìyànjú là ń gbà. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn, a fi motivate ara wa ni. Èèyàn láti dára ẹ̀ lójú.
Èèyàn láti dára ẹ̀ lójú.
Kọ́lọ́run náà tó wá dá ẹ lójú.
Dá lójú. Ẹ ṣeun bàmí Toplotech Entertainment fún gbogbo ohun tí a ti ń gbọ́ láti ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́jú. Ẹ wá jẹ́ kí n béèrè, ní gbogbo àwọn àkókò tẹ́ ẹ̀ ń sọ yìí, ọjọ́ wo ni ẹ lè sọ pé àwọn àdojúkọ kan ẹ bá pàdé tí ẹ máa fi á wò ó pé ṣé mi ní máa wá nǹkan míì ṣe kí n kúrò ní gbogbo ojú ọ̀nà yìí?
Mi ò lè wá kúkò ní ìjòyè lé bàbá ẹ̀. Ṣe rí ìmọ̀ ilé ayé, ó pín sí mẹ́ta. Wọ́n ní àràgbé láyé, àbẹ̀gbé láyé. Méjì táwọn èèyàn mọ̀ sí nìyẹn. Àmọ̀gbé òun nílé ayé.
Òun ló ṣe kẹta.
Òun ló sì ṣàgbà gbogbo wọn.
Kò sẹ́dàá kan láyé tó máa làlùyọ tí ò ní rí ìpèníjà.
Kábíyèsí Ọlọ́run.
Kò sì sí gbogbo bá ṣe tó náà lógún ó ṣe tó. Àrọ̀gbọ́n dá sí i. Bókìkí bá ṣe ń dé náà nípèníjà máa máa dé. Tá a bá ní ká máa kà ní ení èjì ẹ̀ta, ọjọ́ tọ́lọ́run á múnú wa dùn ńkọ́? So kò sí láyé tí n bá téèyàn bá ní kó ń tẹnu bọ̀rọ̀, ṣé lórí ìgbéyàwó ni, ṣé àwọn tó ní wọn lára tí wọ́n á kàn déédéé máa bínú ló ṣe jóun, ìgbà wo ló dé ná, tó sì rí wọn tó ń pọ́n wọn lé, tí wọ́n sì máa gbèrò aburú fún ọ. Torí ẹ̀ mo ṣe máa ń sọ wípé alágẹmọ tó ṣe jẹ́jẹ́ ikú pa ábẹ́lẹ̀ ń tàṣí ọ̀pọ̀lọ́ tó ń janra ẹ̀ mọ́lẹ̀. Ẹni tó ń ṣe dáadáa, ayé rojú ẹ̀ láì dáa, ká tó wá lẹ́ni tí ò ṣe dáadáa. So èèyàn kàn mọ bí Ọlọ́run ni. Tèmi ni wípé ẹni tó sọ̀rọ̀ ẹ láì dáa àtẹni tí ò sọ̀rọ̀ ẹ láì dáa, bó bá ti rí gbogbo wọn, yẹ wọn sí, ṣàpọ́nlé wọn, máa kí wọn, kó máa dáhùn. Torí bákan méjì kọ́, torí ẹni ibi ń gbà míì, ó lè débì kan kó dọ́rọ̀ ẹ lẹ̀, ìwọ sì ń bọ̀ ńbẹ̀. Má ti torí pé ẹni ibi yẹn wà ńbẹ̀ kó má ṣe dáadáa sí gbogbo wọn. Torí tó o bá ṣe dáadáa sí wọn, òun á sọ pé ṣé mi ti sọ fún yín
Pé bó ṣe rí leléyìí.
Bó ṣe rí lélẹ̀. Ṣùgbọ́n tó o bá ti débẹ̀, kí wọn, kò dára ẹ lóhùn. Ẹni tó bá dáhùn kó dáhùn, ìní kò sì mọ̀. Wọ́n mọ̀ inú ẹnìkan. Kò sì sí bá a ṣe lè ṣe kó rí ó mọ́ mi, a lè tẹ́lẹ̀ ayé lọ́rùn. Ṣùgbọ́n pé ẹ̀dá fẹ́ gungi àgùnlà kò ní rí pèníjà, kò sí àrọ́gbọ́n dá sí i.
Ẹ ṣeun bàmí àgbàlagbà oyè, ọba sọ̀rọ̀sọ̀rọ̀ ní gbogbo United Kingdom pátá. Ọlọ́run á jẹ́ a rí yín pẹ́.
Àmín, àṣẹ.
Ẹ̀yin gẹ́gẹ́ bí àgbà sọ̀rọ̀sọ̀rọ̀, kí ni ìmọ̀ràn tí ẹ lè fún àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn? Àbí tá a bá sọ pé ẹ rí ọmọ kékeré kan tóun náà ṣáà ń ṣe bíi pé ó fẹ́ bọ́ síta máa sọ̀rọ̀, irú ìmọ̀ràn wo lẹ lè fún, àti pé pàápàá kí lẹ lè sọ pé kó mójútó?
Ọmọdé sọ̀rọ̀sọ̀rọ̀ làwà. Wọ́n àmọ̀ràn tèmi ni wípé gbogbo tá a bá sọ, ká mọ̀ pé ẹyin lóhùn tó bá ti bọ́, kì í ṣe é kó mọ́. Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, iṣẹ́ tó lágbára ni. Ẹgbẹẹgbẹ̀rún èèyàn ló mọ̀ èèyàn téèyàn ò mọ̀. Kọ́ má bàa mú wa sọ́wọ́.
Kábíyèsí Ọlọ́run.
Kọ́ má bàa ṣì wá gbọ́. Ká máa fi tàwọn aṣíwájú ṣàwòkọ́ṣe. Bá mi Mọ́gàjí Kọ́lá Olóòtú.
Kẹ́mi bàbá Ògùn.
Kẹ́mi Ọláògùn. Bẹ́ẹ̀ náà ni bá mi Yẹmí Kọ́lọ́mbà lọ́rẹ̀ mi tiwọn náà. Mò ń wo interview wọn lórí fídíò Kasnati. Ṣé àwọn ni àròlé Kọ́lá Ọláwuyì ní àwọn làròlé Gbénga Adébóyè.
Adébóyè.
Àwọn tó ju sọ̀rọ̀sọ̀rọ̀ ń rí, àwọn tó ju ọmọ ológo rí, ó ní wọ́n ń kalẹ̀. Ẹ mọ̀ pé kì í ṣe tó rọrùn lé ayé àti ṣoríire, kò rọrùn.
Àti ṣoríire ò rọrùn.
Ìwọ ló ò ní gbà, ìwọ ló máa dúró tán pé o fẹ́ ṣoríire. Kì í ṣe pé oríire fẹ́ kó o ṣòun.
Kábíyèsí Ọlọ́run.
Ìwọ ló máa dúró tán. So tèmi, àmọ̀ràn tèmi lè gba àwọn tí ń bọ̀ tó fẹ́, torí social media ti sọ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ̀ràn mi ni wípé kán máa ṣèbà fara wájú, kán máa bọ̀wọ̀ fara wájú, kán má jẹ́ kí iye èèyàn tó ń wò wọ́n kó jọ wọ́n lójú o. Ìjọ tán bá ní nǹkan rè ṣe lọ́ máa mọ iye èèyàn tó ṣe tiwọn o. Gbogbo kómídèkómí, kán máa wo ohun tí wọ́n fẹ́ sọ, kán sì mọ̀ pé Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kì í ṣe blogger.
Ó yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀ síra wọn o. Gbogbo ètò àti ìlànà òfin tó tẹ̀lé sọ̀rọ̀sọ̀rọ̀ kan tẹ̀lé, kò sí ńbẹ̀ fún nǹkan míì bí kò ṣe wípé ká má bàa ṣìnà.
Ẹ ṣeun bàmí Toplotech Entertainment, ẹ ṣé, ẹ kú òun. Ẹ wá jẹ́ kí n kọjá sí inú ìbéèrè tí a máa ń béèrè ní orí ètò yìí, nítorí wípé mo sì nígbàgbọ́ sí pé èmi sì ń gbé yín padà bọ̀. Ìdí àti ìtumọ̀ tí màá fi gbé yín wá, mi ò ní sọ fún yín nísìnyí, ṣùgbọ́n èmi mọ̀ pé ẹ̀ ń padà bọ̀. Ẹ wá jẹ́ ká kọjá sí orí ìbéèrè tá a máa ń béèrè tí ó máa ń ṣe gbogbo àwọn ènìyàn láǹfààní ní diaspora lórí ìkànnì yìí. Bàmí, tí ẹ bá wo bí ìlú ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí sígbà tí ẹ̀yin kọ́kọ́ dé pẹ̀lú àsìkò yìí, ẹ rí i pé ìyàtọ̀ tó wà ńbẹ̀ ó pọ̀ púpọ̀. Bí ìlú yẹn ṣe wá rí lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wá ń jẹ́ kí àwọn èèyàn máa ṣiṣẹ́ láláì ní ìsinmi, tó sì já sí pé ó ń já sí ìpalára fún wọn. Kí ni ohun tí ẹ lè sọ ńbẹ̀, àbí ìmọ̀ràn wo lẹ lè fún àwọn ènìyàn? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, lágbájá kú, lágbájá fò ṣánlẹ̀, tá a dẹ̀ bá máa gbọ́ lọ gbọ́ bọ̀ lórí pé ká ṣiṣẹ́ títí tí ká má sinmi ni. Kí lẹ lè sọ fún wọn?
Ṣe rí, iṣẹ́ kọ́ ló ń pààyàn, èèyàn ló ń para ẹ̀.
Iṣẹ́ kọ́ ló ń pààyàn, èèyàn ló ń para rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ bàmí.
Àkọ́kọ́ ní kó kọ́ mọ̀ pé ẹ̀mí yìí kò ní duplicate. Má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Ẹlòmíì ní tó jẹ́ kí iṣẹ́ pa á, ní tí ò ṣe tiẹ̀, ẹrù ẹlẹ́rù ló rù. Ọmọ ẹ̀gbọ́n mi máa lọ school, ẹ̀gbọ́n mi fẹ́ owó, mo máa send, kì í ṣẹ̀tọ́ ẹ̀. Kọ́kọ́ tọ́jú ara ẹ̀ ná, tó bá ṣẹ́kù. Ọlọ́run ò fi ilé ayé ni wá lára, àwa ní ká mọ̀ fàyè nira wa lára. Ó kẹ́ ẹ jẹ́ ká wò ó. Nígbà táwa délùú, ìjọba ń fún wọn benefit, bó bímọ mẹ́fà ń gba benefit lọ. Ní ìsìn kan ṣó dàbí ti tẹ́lẹ̀ mọ́?
Kò dà bẹ́ẹ̀.
Nítorí wípé oníkálukú ń wago aláago ṣiṣẹ́ ni. Àbá gbéjẹ́ fórí ká béèrè lọ́wọ́ orí. Kì í ṣiṣẹ́ bó o jí o jí mi ní sọ̀yàn dọ́là, ní sọ̀yàn dọ́lọ́là, òun ló ń fúnyàn náà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èmi tí mo ti mọ̀ ní ìsìn wípé iye tí mò ń pa rèé tó máa fún mi nísinmi, ó wá ló fẹ́ gbé London. Ẹ jẹ́ ká tibẹ̀ wò ó. Mo jẹ́ sọ pé èèyàn ni kó má para ẹ̀. Kò síbi téèyàn gbé tí ò ráàánú Ọlọ́run gbà.
Kò síbi tá a wà táànú Ọlọ́run ò débẹ̀.
Ó dàbí àwọn olórin kan ni wọ́n máa ń dá wákà kan. Wọ́n ní ìlú Èkó ìlú owó ló jẹ́ fẹ́ni tí kádàrá ẹ̀ bá bá bẹ̀ mu. Ìlú Ìbàdàn ìlú owó ló jẹ́ fẹ́ni tí kádàrá ẹ̀ bá bá bẹ̀ mu. Ṣùgbọ́n ibikíbi tá a bá wà, kọ́lọ́run kó ṣoore fún wa ní ibùgbé wa. Èèyàn lè wà ní London kó ṣiṣẹ́ ṣiṣẹ́ kó mọ́ lákòjọ.
Kàbíyèsí Olódùmarè.
Ó dẹ̀ lè dé Manchester kó mọ́ lákòjọ. Ó lè dé kínní, ó lè àti rẹ́ tán deport lọ Nàìjíríà tó dẹ̀ ṣoríire ju ẹni tó wà ń bí lọ.
Oríire tí ò rí ṣe ń gbà tí ń bẹ́ẹ̀ lóyìnbó.
Tí ò rí So ibi téèyàn wà káràánú gbà ni. Ṣùgbọ́n kí ló fà á táwọn èèyàn fi ń kú pípípí ni wípé ókè, ẹ jẹ́ ká wò báyìí. Ó dàbí ọmọ tí wọ́n ọmọ 23 years kan, ọmọ Yíbò kan tán ló kú láìpẹ́ yìí. Nígbà tán máa wo orí fóònù ẹ̀, wọ́n ní fóònù yẹ ẹ̀ ìpè ìyá tó bí lọ́mọ ló gbà last. Wọ́n ní bó dẹ̀ ṣe máa ń gbà nìyẹn. Ẹ̀gbọ́n máa pè é, ìyá máa pè é, wọ́n á ní kinní kan kinní kan, báwo ni tiẹ̀ ṣe yàtọ̀, ìgbà wo àwọn lágbájá kan wọ́n ti ṣe gbá, àwọn tàmẹ̀dù kan wọ́n ti ṣe kókó bábà sásùn.
Kábíyèsí Ọlọ́run. Wọ́n jẹ́ kó máa sáré.
Àmọ́ the pressure is too much.
Má wá wàhálà, má da wàhálà sí rẹ lágbádá, wàhálà tọ́lọ́run ò dà sí ẹ lágbádá.
Ẹ ṣeun, bàmí.
So nǹkan tó fà á nìyẹn, tó ń kálukú bá ti mọ̀ wọn ara ẹ̀.
Tí kò gbẹ́rù tó wúwo léra rẹ̀ lórí.
Irọ́ O. Ẹ wo arákùnrin kan tán ló kú l'Amẹ́ríkà náà, wọ́n ló ti gba credit card lọ lóríṣiríṣi, ó ti fi rán ọmọ àbúrò, ọmọ ẹ̀gbọ́n, ó ti fi rán gbogbo wọn lọ school. At the end of the day, ó wá ń faṣẹ́ yẹn, iṣẹ́ yẹn ló ń fà.
Gbèsè dé.
Ìgbà tó máa lọ fún vacation báyìí, kò bá a mọ́, inú sàárè ló padà sí.
Kábíyèsí Elédùmarè.
Ṣáwọn tó wá tì torí ẹ̀ ṣe wọn continue ilé ayé wọn?
Àwọn ń gbélé ayé lọ.
Wọ́n máa gbélé ayé lọ. Ìwọ ni kò ṣe gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì. Bí mo ṣe wà yìí, mò ń faṣẹ́, mo dẹ̀ ń sìn. Tí n bá ń sùn, kò sẹ́ni tó lè sọ pé kí n má sùn. Mo fẹ́ sùn, mo fẹ́ sùn ni. Tí n bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ ṣiṣẹ́ ni. So àwọn nǹkan wọ̀nyí, wọ́n ní fara nísinmi. Sọ̀rọ̀ mi yé? Tó bá tún dọ̀la, ń sì máa bẹ̀rẹ̀ iṣẹ́ bó jí ojí mi mi. Tí wọ́n á ṣe iṣẹ́ bójú ojí mi mi, ó lè jẹ́ 12 hours preparation ni. Tí n bá run 4 days, ìmíì mo lè run 11 days, ìmíì màá tún lọ ìfẹ́. Ṣùgbọ́n láàárín ọ̀sẹ̀ 2, màá ti yọ ọjọ́ 3 àbọ̀jọ́ 4 mo fẹ́ fi sùn ni.
Tí mo fẹ́ fi sinmi.
Àná ń sìn, mo fi ń sùn ni. Ó yẹ kí n bọ́ sórí program, kì í ṣe program mi ì ṣe program kankan. Mi ì tí ì ṣe program ẹ kú ọdún tuntun fún wọn, ẹ kú oṣù tuntun, mi ì tí ì ṣe. Nígbà tán rí ọ ni wọ́n ń pè ọ́, tán bá rí ọ, wọ́n á pẹ́ lòmíì.
Kábíyèsí Elédùmarè.
Ó mọ̀ pé ò tí ì tó ní mọ́gẹ́ẹ̀jì, ó wo èjì ẹ kó o tó lọ ṣe mọ́gẹ́ẹ̀jì, ó wá ń sáré kó má wọ. Kí ló ń sáré fún? Tó bá ṣe two bedroom ló lè kọ́ sí Nàìjíríà rẹ, kọ́ síbẹ̀.
Má wo tẹni tó kọ́.
Má wo tẹni tó ra Mọ́gẹ́ẹ̀jì, má wo tẹni tó kọ́ mansion.
Mansion.
Fi AC síbẹ̀, jẹ́ kó wà comfortable fún ọ. Tó bá gba hòtẹ́ẹ̀lì náà, yàrá kan náà ló lò.
ló máa sùn bò. Bó kọ́ mansion náà, ò lè sùn yàrá méjì papọ̀.
Ó lè sùn yàrá méjì papọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní sáré kan. tó Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun. Ẹ ṣeun bàmí, ẹ ṣé, ẹ kú ohùn. Bá a ti ń gbádùn yìí, inú mi dùn, inú mi dùn. Ẹ jẹ́ kí n tún béèrè béèrè kan lọ́wọ́ yín, nítorí wípé mo mọ̀ pé ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bí orí ètò tí ẹ wà yìí, ẹ̀yin náà ni ẹ ní, torí ẹ̀yin náà ni ọ̀gá wa.
Ẹ tẹ̀síwájú.
Gbogbo ìgbà tá a bá tún pè yín náà, mo mọ̀ pé ẹ dá wa lóhùn.
Lágbára Ọlọ́run.
Bàmí, ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè yìí, ó fẹ́ fi ara kín èyí tá a sọ tán yìí. Tẹ́ ẹ bá tún wò ó, èèyàn wà nílùú òyìnbó ò sọ èèyàn di olówó.
Kò sọ́dọ̀ lówó, kò sọ́dọ̀ lóríire.
Kí ló dé tí àwọn èèyàn míì ń bẹ nínú ìlú yìí tó ṣe wípé wọ́n á ṣiṣẹ́ títí tí kò ní ṣàkójọ ení? Èèyàn míì ń bẹ nínú ìlú yìí tó ṣe pé tí gbogbo ẹgbẹ́ bá ń gba ìwé tí wọ́n fi ní freedom, àwọn ò kí ń rí tí wọ́n ṣe. Bàmí, ṣógun máa ń bẹ fún àwọn tí ń wà nílùú òyìnbó náà ni?
Òmùgọ̀ kan ló sọ̀rọ̀, ó ní bó o bá ti fly dé ìlú òyìnbó,
Kò sí wàhálà mọ́.
kò sí ayé ń ṣe èèyàn kankan, kò sí kinní kan. Ogun tó sọ̀yẹ́ ẹ̀dọ́lòsì àti bàbá ẹ̀dọ́lòsì, ogun ìṣẹ́ tó wá kù nílé ayé ẹ̀. Só ti jà á ni.
Kábíyèsí Ọlọ́run. Tòun tí bó ṣe ń bẹ́ ìlú òyìnbó.
Yóò kàn sẹ́pẹ́rẹ́ ni, àfi tó bá fàìtì ẹ̀. Ẹ̀gbọ́n wọn nílé ayé ogun, ilé ayé ògùn, ilé ayé tó gùn títí títí débi pé kò lópin. A jẹ nínú ìpọ́njú, wọ́n bí wa nínú ìpọ́njú, inú ìpọ́njú la gbé ṣeré, la gbé dàgbà. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ orí.
Wọ́n lórí làbá bẹ́ẹ̀, kì í ṣe pé orí làbá bọ. Ọlọ́run nìkan là jí bọ, òun là ń bọ. À ń bẹ orí ni. Orí làbá bẹ̀. Wọ́n lórí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ wo bí rere sì mí yà, orí mi ò má gbàbọ̀dè, ìṣẹ̀dá mi má gbàbọ̀dè.
Orí mi má gbàbọ̀dé o, orí tèmi náà má gbàbọ̀dé o.
Ohun gbogbo lọ́wọ́ orí ni.
Orí mi má gbàbọ̀dé o.
Kórí wa má takò wá lọ́jọ́ tó ń pínre.
Àṣẹ. Àṣẹ bá mi.
Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó sọ lẹ́nu ó sọ àpò ìyà kọ́.
Ó sàpòyànù.
Níbo Níbo lọ́wọ́ ayé òde?
Ó sọkọ́.
Ṣé kò ní mumi ni àbí kò ní rìn inú afẹ́fẹ́? Oníkálukú ẹlòmíì bákan méjì ni.
Yes sir.
Àfọwọ́fà ni.
Àfọwọ́fà ń bẹ.
Ẹlòmíì ègún ni.
Ègún ń bẹ.
Ègún ń bẹ. Ẹlòmíì kẹ̀dẹ̀ ní ìpèníjà ni. Torí gbogbo wa ló ti ní time tí ìpèníjà máa wá nínú ìrìn àjò ayé wa.
Kábíyèsí Elédùmarè.
Àrògbọ́n dá sí i.
Ó ti ń bẹ ńlẹ̀.
Ó ti wà ńbẹ̀, ó ti wà nú ètò. Ìgbà tá a ti wáyé la ti wá tìyọnu tìyọnu. Ìbẹ̀rẹ̀ bí ìbẹ̀rẹ̀ ìpọ́njú ni. Elédùmarè nìkan ló lè gbà ní. Awáyé má lógun òsì, àwáyé má lọ́ta òsì. Inú ogun la gbé lóyún wa, inú ogun la gbé bí wa, ibẹ̀ náà la wò wá dàgbà. Òun ló fi jẹ́ wípé mo máa ń sọ fún èèyàn pé má jẹ́ kán máa tàn ẹ́ wípé ẹni tó fi láńtà tó fi kàwé ó ń ṣoríire. Èèyàn mélòó ló fi láńtà kàwé tó ṣoríire? Nínú 100 èèyàn kan ní, ṣé ẹ fẹ́ fi ẹni tó ríran kàwé tó tún gba tíṣà sí nínú AC, bí brain ẹ̀ bá tiẹ̀ kú pátápátá,
Ajídìde.
Á sì máa ní páàsì nírọ̀rùn, àtẹni tó ń fẹsẹ̀ rìn délé ìwé.
Ó yàtọ̀.
Ó máa yàtọ̀, torí tẹ́ni tó ń fẹsẹ̀ rìn bá fi máa délé ìwé, á ti rẹ̀ ẹ́. Yóò mọ sùn ni, yóò tún máa ronú, yóò ti máa ronú pé báwo mo ṣe fẹ́ padà délé.
Ó dẹ̀ ṣeé ṣe kó má jẹ oúnjẹ gidi kan kó tó kùn lé.
Òun ni mo fi ń rọ gbogbo ojú tó bá ń wò mí, ẹ jẹ́ ká gbìyànjú ká ní template ọlà fáwọn ọmọ wa. Torí màá fi àwọn tó ń kọrin, tẹ́ bá wo àwọn tó ń kọrin míì wà, ìpátá ni wọ́n, ṣùgbọ́n torí pé wọ́n ráàánú gbà. Ẹ wo ọmọkùnrin tó ń kọ Afrobeat yẹn, Davido. Torí pé template ọlà ó wà nù ilé wọn.
Wọn ó ràn án lọ́wọ́.
Ó ràn lọ́wọ́. Torí tiẹ̀ ni bàbá ẹ̀ ṣe lọ dá yunifásitì lẹ̀ pé kán máa study music ńbẹ̀, kó náà lọ study ńbẹ̀, torí kó lè ní qualification yẹn. Sọmọ tálíkà kan ó lè rí ṣe? Torí ẹ má jẹ́ ká máa wò pé mo ti bímọ, mo rán ọmọ yìí lọ léèwé torí pé kọ́mọ yìí bó bá jáde kó máa wá tọ́ mi. Ọlọ́run jẹ́ á jẹun ọmọ. Àmín. Oúnjẹ ọmọ kì í ṣe entitlement. Àdúrà tèmi máa ń gbà ni pé tọ́mọ mi tó bá fẹ́ ra Range Rover, kọ́lọ́run fún mi lówó kó lè fi ra jet, kí n bá fowó kún. Tí n bá lọ tán, kó má lálàsí. Nǹkan méjì ló máa ń dààmú kádàrá.
Ẹ jẹ́ ká gbọ́ bà mí.
Environment.
Ó máa ń ní bá ṣe pẹ̀lú kádàrá.
Yes. Kéèyàn bá ní ògo, ògo ò lè dá ṣiṣẹ́. Ó ní àwọn èèyàn, ó nídìí àwọn èèyàn. Ó wá wà ládùúgbò tó jẹ́ pé kò sólówó, kò sọlọ́lá, tálíkà ń gbogbo wọn. Bó lògo ṣe fẹ́ fọhùn? Òun ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ talent, Facebook ló ràn wọ́n lọ́wọ́.
Social media ló dé.
Ó kàn ìkejì ní agbára ìbí. Ọmọ tó ti mú un tí ó yà wá pé ọmọ yìí o, actor ni o, ẹ mọ́ bá a dúró. Tí sáà ẹ̀ bá ti dé, Àbí ọmọ yìí orin ni ó kọ. Ṣé mọ̀ pé ńgbà yẹn àwọn bàbá wọn máa wo olórin bí alágbe ni?
Bẹ́ẹ̀.
Orin bò lọ́ọ̀yà mo fẹ́ ó yà o, accountant ni o, agbára àbí wọn ò lò lé lórí tipátipá, wọn ní kó máa kàwé. Tírú wọn bá lọ ń kàwé tó bóyá ó di dókítọ̀, nígbà tí kì í ṣe ọ̀nà ẹ̀, ẹlòmíì tó jẹ́ ọ̀nà ẹ̀ yóò máa bá ń bẹ̀, yóò sì máa Sórí àwa mọ̀ dàbí ìgbà pé ah, ṣebí n tó ń ṣe náà dókítà náà kò lè jọra wọn.
kọjá.
Òun àwọn tó jẹ́ ọ̀nà tiwọn, wọ́n mọ ráàánú gbà. Òun náà ṣe ní béèrè lọ́wọ́ orí ṣẹṣẹ́ tó ń ṣe sọ̀nà rẹ ni, ṣó wà lójú ọ̀nà?
Kó tó lọ.
Kákòókò tó lọ. Ṣẹ́rí téèyàn bá bọ́ sójú ọ̀nà, téèyàn bá ti lo 40 years láyé tí ò bá sí lójú ọ̀nà, tó bá lo one year ní ojú ọ̀nà, ó máa gbàgbé pé òun ti ṣe 40 years.
Kábíyèsí Elédùmarè.
Ó máa ń fúnyàn ní ìdùnnú kan, ayọ̀ ọkàn. Wàá máa ní ìdùnnú kan tó yàtọ̀ tí ò ṣeé fowó rà.
Nígbà tó bá rí i pé ojú ọ̀nà ló wà.
Ojú ọ̀nà tí wọ́n gan bá ń ṣe tí ẹlẹ́dàá ẹ̀ rọ̀ mọ́, inú ẹ̀ ó máa dùn yàtọ̀. Tó àwọn kinní yìí lọ́pọ̀lọpọ̀ ò mọ̀. Ogun ń bẹ o.
Ogun ń bẹ.
Àfọwọ́fà sì wà. Ẹlòmíì, yunifásitì ló ti fàfọwọ́fà. Ó ti promise obìnrin bí oríṣìí mẹ́ta, ó ti gba pátá ǹdí wọn.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run. Àwọn wá jókòó tún wọ́n jókòó ogun sínú ayé ẹ̀.
Ó rò bóun ti jẹ lọ. Obìnrin míì náà tó kórí bú bá ọkọ.
Ó ń bẹ.
Òun náà ń bẹ.
Tó yẹ pé sábàbí titi ẹ̀ ló jẹ́ kọkàn ẹ̀ wà lójú kan.
Òun náà ṣe ní béèrè Béèrè lọ́wọ́ orí.
lọ́wọ́ orí.
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, kọ́lọ́wọ́n bá mi kó máa ṣamọ̀nà wa.
Àmì àṣẹ, àmì àṣẹ. Bàmí, ẹ ṣé, ẹ kú ohùn láti ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́jú sẹ́yìn. A tún kọjá sídìí ìbéèrè míì. Ẹ má bínú bí a ṣe ń gbà kókó yín.
Wẹ́rẹ́wẹ́rẹ́ náà ni.
A débi tá a lọ.
Adébi tá a lọ.
Ẹ ṣeun bàmí. Ẹ jẹ́ ká kọjá síbi àdánwò tí àwọn ọkùnrin ń kojú nílùú òyìnbó tí a wà ní gbogbo diaspora, torí tẹ́ bá wò ó ní bí ọdún 3 4 sẹ́yìn, àwọn agbófinró ìlú UK táwa wà yìí, wọ́n bọ́ síta, wọ́n ṣe ìkìlọ̀ fún àwọn obìnrin pé èyí tẹ́ ń pe àwọn sí àwọn ọkọ yín ó tó, ẹ̀sọ́ owó agbéjẹ́mọ́wọ́. Bàmí, kí ni máa ń jẹ́ kí obìnrin ó ṣìwàhù nílùú òyìnbó, àti wípé mímú obìnrin wá láti Nàìjíríà kájọ máa gbé bí, ṣó dáa?
Ṣe rí ọ̀rọ̀ ńlá lẹ wí yẹn.
Yes sir.
Ẹ̀mí o, torí pé n tó jẹ́ fẹ́nìkan lè má jẹ́ fẹ́nìkan. Ṣùgbọ́n 90% kéèyàn móbìnrin wá láti Nàìjíríà, gbogbo àwọn tá a rí àti tó ti ṣẹlẹ̀ sáwa náà, kò jẹ́. Látara àwọn nǹkan tí ò dẹ̀ jẹ́ kó jẹ́ ni wípé obìnrin tó fẹ́ ní sùlọ́kà Nàìjíríà, ó ti fi sí comfort zone, ó ti jẹ́ kó wà comfortable, ó wà nínú ilé three bedroom bungalow, ó fún lọ́mọ ọ̀dọ̀, ó gbé mọ́tò síbẹ̀, ó ti bímọ kan àbí ò tí bí, wọ́n ń gbé lọ́ńbọ̀, ó establish ẹ̀, ó wá mú wá lù ú níwọ̀ tó mọ̀ pé yàrá kan ló ń manage Níbí, ó ti bà game jẹ́.
níbí báyìí. Nǹkan ti yí padà.
Nǹkan ti yí padà. Ìdí tí nǹkan fi yí padà ni pé kẹ́rí obìnrin, adùn ayé la dá wọn fún. So tí wọ́n bá rí adùn ayé yẹn, ó máa mú wọn. Wọn kì í wo ìfarasìn, wọ́n máa ń gbàgbé àdámọ́ wọn ni. Òun náà ṣe jẹ́ wípé kọ́kọ́ mọ obìnrin, irú ìṣẹ̀dá wọn. Àwọn nǹkan kan wà nínú ayé obìnrin, gbogbo obìnrin ló ní. Ó ti ṣẹlẹ̀ náà sáwa náà káwa náà tó ṣe ìwádìí. Àdámọ́ wọn ni. They are driving by emotions.
So tó bá ti mọ̀, mọ́ mu wá, mọ́ tiẹ̀ lọ fẹ́ èyí tó jẹ́ wípé òun náà wà nù system bí ẹ ti jọ ní understanding yẹn, oní yàrá kan sí yàrá kan ni wá o, because o ò lè mú yàn kúrò nu three bedroom bungalow Nàìjíríà kó gbé wá nu yàrá kan bí, ó máa di wàhálà. Freedom yẹn kò ní sí fún un. Àwọn ọmọ tẹ́ ẹ bí, ara máa ní wọ́n, ara kíkan máa dé. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé obìnrin ò ní good day, wọ́n máa ṣe period, ara máa kan wọ́n, ó lóyún, ara máa kán. So tẹ́ bá wò gbèsè ilé ayé wọn, ìwọ̀nba bí ọjọ́ 6 náà náà fi ń ní ìgbádùn. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé àdámọ́ wọn, èèyàn láti kọ́kọ́ mọ̀. Tó o bá fẹ́ èèyàn bí ẹjọ́ fẹ́ra yín, ọ̀dàlú níṣèlú. So tẹ́ bá wá wo ètò ìlú yìí, ó máa ń ṣeni láàánú pé obìnrin ò mọ bọ́nà ṣe kẹ́ wọn. Látayédáyé, ATM obìnrin lọkùnrin. Ṣùgbọ́n ìjọ́ tó ń bìnrin fúnra wọn ti establish competition láyé ti dorí kodò. Ló fi wá dàbí ìgbà pé ọkùnrin fìyà jẹ wọ́n, àbí pé kí ọkùnrin ò fìyà jẹ wọ́n, àwọn ló sọ priority wọn, ló sọ right wọn nù. Ní tí ò ṣe tiwọn, á dá obìnrin mọ́ iṣẹ́ rẹpẹtẹ. Òun ló fi jẹ́ pé òwò ṣíṣe obìnrin ló ní, kì í ṣe òwò tó máa máa gba strength lọ. What a man can do, a woman can do
do better. Kò sí ohun tó jọ bẹ́ẹ̀.
Kò sí tó jọ bẹ́ẹ̀. Ẹ bá wo àwọn ìyá wa tó kàwé, tíṣà, nọ́ọ̀sì, nǹkan kan, kí ni ìdí fi ń ṣe ni pé tó bá ṣe tíṣà, wọ́n ti wò pé ọmọ rẹ̀ ó tẹ̀lé ọ lọ léèwé, bàbá sì ti close, ó mójútó ọmọ. Tí bàbá ní kó wá jíjẹ mímu. Ṣùgbọ́n tó bá ti di wípé ìyàwó ń lé owó, ọkọ náà ń lé owó, wọn ò lè build home. So ẹ jẹ́ ká wo ìdílé tó jẹ́ pé ọkọ ó ti léṣe security lọ 5 to 5, bó ṣe ń wọlé, ìyàwó náà ti ń múra, ó lọ ṣiṣẹ́ Ó fẹ́ wọ night shift.
Ẹ wo night.
Kí bàbá tó dé, ọmọ ti sùn, bàbá ti jáde. Bàbá gan ò mọ̀gbà táwọn ọmọ lọ school, ìyá gan ò mọ where about. So kí ló máa ṣẹlẹ̀?
Torí àkókò tí ìyá wà ń lé, school làwọn ọmọ wà, àkókò tó lò pẹ̀lú wọn ò pọ̀.
So tẹ́ ẹ bá wò ó, kájọ bí ọ̀rọ̀ àwọn kan ní, ẹ fi wèrè wo wèrè, ẹ jọ ní understanding ṣe fẹ́ build the home. Tẹ́ bá fẹ́ build the home, ìkan máa tẹ̀ fún kan, ìkan máa máa ràn ìkan lọ́wọ́, Ẹnìkan máa máa ṣiṣẹ́.
lọ́wọ́.
Ṣe wá rí ilé ayé, ọmọ ṣe máa ń sọ pé orí ò papọ̀. Ìyàwó lè máa ṣiṣẹ́ 2 hours kó máa make owó ju ọkọ lọ. Ìyá orí ni.
Orí ni.
Ọkọ yẹn ní kó gbà, kó má rí bíi pé à ó ti wá dáa fún ìyàwó mi. Kí ìyàwó náà má wò pé torí pé mo lówó jọkọ lọ, ó fún mi láǹfààní láti gàpá.
ṣeun tó wù mí.
No, ìgbéyàwó ò rí bẹ́ẹ̀ yẹn, ilé ayé ò rí bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ kan la ti ń sọ bọ̀, tó bá yẹ ẹ́ lénìí, má fojú tẹ́ńbẹ́lú ẹnìkan pé kò lè yẹ ẹ́ lọ́la. Tó bá dẹ̀ ń yẹ ẹ́ lọ́la, tó bá dẹ̀ ń yẹ ẹ́ lọ́wọ́lọ́wọ́, má wò pé àwa la wà ń bẹ́ẹ̀ gan, irọ́ o. Ẹ̀rí tó ń pè ní head, ó ju orí tàwọn yìí lọ. Pé adé orí ó jù bẹ́ẹ̀ lọ. Tó dẹ̀ ń pè ní ìyàwó, ó ju
Kákan lóbìnrin báyìí ká sọ pé ìyàwó mi ni.
Ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ. So gbogbo àwọn nǹkan wọ̀nyí tó bá ti wá dé, tó ti ń ṣẹlẹ̀, Ó ti wá gba kéèyàn ó ti gbọgbọ́n. Ìgbà bákan méjì náà ni o. Ṣẹ́rẹ́ àwọn obìnrin míì wà, kì í ṣe pé àwọn ló fẹ́ ya wèrè o. Mo ti lẹ́ni tó sọ pé, ah, obìnrin tó bá sì níyàá láyé, Ọlọ́run má jẹ́ kóun fẹ́. Kí ló dé? Lọ́pọ̀lọpọ̀ obìnrin míì fẹ́ dúró lé ọkọ ìyá wọn ni. Àwọn ìyá wọn ló máa máa béèrè nǹkan tí bàbá wọn ò ṣe fáwọn náà, máa máa béèrè lọ́wọ́ ọmọ pé kí ló wá lọ lóyìnbó fún?
Kábíyèsí Ọlọ́run.
Ṣé ó mọ tẹ̀lé ọkọ ẹ káàkiri náà ni? Ntọ́kọ ẹ bá ti sọ, ntọ́kọ ẹ bá ti sọ. Àwọn ló máa kẹ̀yìn ọmọ sọ́kọ wọn yìí fojú lásán ṣe o. Èmi wọn ìfojú lásán ṣe o. Ẹlòmíì lè ní kò sóògùn, ẹ bá lówó òtẹ́rù.
Ìwọ̀nba tó fẹ́ fi fọná ló mú.
Òun ló mú o.
Kábíyèsí Elédùmarè.
Ògùn ń bẹ o, abẹnú gọ̀ǹgọ̀.
Kábíyèsí Elédùmarè.
Ewé ń bẹ o, egbò sì ń bẹ o.
Kábíyèsí.
Èmi ṣèbà o fáwọn tó láyé o. Mo ṣèbà fáwọn ìyá mi ọjọ́ kò sórí odó parẹ́ mọ́dọ̀ o.
Olóòtú náà ṣèbà. Ẹ ṣeun bàmí, ẹ kú òun láti ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú.
Ọkùnrin míì láti inú ilé òun la ṣe sọ wípé ègún ìdílé ń bẹ. Ọkùnrin míì kò sí bó ṣe lè tọ́jú obìnrin tó, wọ́n máa sọ́dà láì mọ̀ ṣe ni, wọn ò ní fi mọ̀ fún un, kì í sóhun. Òun ò mọ̀ rò bóyá àwọn obìnrin yẹn ló ń hùwà tí ò dáa. Wọ́n ti ń tẹ̀lé òun náà, wọn ò fẹ́ kó láya lọ́ọ̀dẹ̀. Mo ti lẹ́ni tó ń sọ fún pé "Ah, ìwọ ò lè má rí o, ta ni ó tọ́jú gbogbo àwọn àbúrò ẹ̀?" Ìyá rẹ̀ ló fẹ́ máa ṣe. Mo ní ẹni tó súnmọ́ jẹ́ pé ìyá rẹ̀ ló ń ṣe ìyàwó fún un. So ẹlòmíì ẹ̀kan ń wò ó, bọ́mọkùnrin ṣe wá dáa tó, bóbìnrin ṣe wá dáa tó, tẹ́ ẹ̀ bá túṣu désàlẹ̀ kòkò, ọkùnrin ó mọ̀ wò pé bóyá ìyàwó òun ni ò mọ̀ọ́re, ìyàwó mọ̀ wò pé, "Ah, irú ọkọ tó ń fẹ́ láàárọ̀ ọjọ́ òun kọ́ yìí, bó lọ́kọ ń ṣe." Kò ní mọ̀, wọn ò ní mọ̀ pé nǹkan kankan tó ń pè lágbára àbí nìyẹn. Ègún ìdílé òun ló ń da gbogbo ẹ̀rú. Kì í ṣe pé tó tinú wọn wá ni wọ́n ń ṣe, ṣùgbọ́n kán tó mọ̀.
Ọlọ́run má jẹ́ ó jìnnà.
So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó pọ̀ lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ó ní.
Ẹ ṣeun, ẹ ṣeun bàmí Toplotech Entertainment. Ọlọ́run á jẹ́ kí a rí yín pẹ́.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́. Ìbéèrè ọ̀kan péré báyìí ló kù tá a máa fi áyọ̀ǹda yín lórí ètò yìí. Bàmí, àwọn àgbàlagbà ní àjò ò lè dùn títí kó nídẹ má rèwó.
Ó má rè wò bẹ́ẹ̀.
Ṣé ẹ mọ̀ pé bó tiẹ̀ já sí pé gbogbo wa náà kọ́ la ní lọ́kàn pé bí n bá retire àbí tágbà bá dé, màá fẹ́ lọ sinmi sílé. Ṣé ẹ mọ̀ pé gbogbo wa kọ́ la plan ẹ̀ bẹ́ẹ̀? Kí ni ìmọ̀ràn tẹ́ lè fún àwọn tí wọ́n ń wò pé àwọn ó retire sílé?
Gbogbo ojú tó ń wò mí, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Ilé làbọ̀ sí mi oko o. Wọ́n jẹ́ kán tàn pé kí ló fẹ́ lọ sí Nàìjíríà o. Ìjọ tó dé bá nà ọ́, tó o bá tún lè ṣe, kí ló fẹ́ padà lọ bá? Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ South Africa ní ìsìn. Òde ti na ọmọ wálé o.
Kábíyèsí Ọlọ́run.
Nígbà tí ogun Iran àti Iraq ṣẹlẹ̀, aláwọn ọmọ Nàìjíríà tán ní business ńbẹ̀ o, aláwọn tó ní hostel ńbẹ̀ o, tán ní gbogbo ẹ̀ ńbẹ̀ o, tán ń sọ fún wọn pé ẹ ṣe báyìí sílé o, ẹ ṣe báyìí o. Ìjọ kan òde ò nà ọmọ wálé. Ká má máa bá wọn sọ pé ìlú wa ò dáa mọ́.
Àbí mi lè lọ retire síbẹ̀.
Àbí mi lè lọ retire síbẹ̀. Bá a ṣe ń pariwo pé kò, àwọn kan ní kò dáa, kò dáa, láti Thursday wọ Monday, gbogbo hall tí wọ́n ní lẹ́kọ̀ọ́ yóò kún, wọ́n ṣènáwó, wọ́n ń kọ́lé lọ. Ó mo ṣe sọ fún yín pé ohun gbogbo lọ́wọ́ orí Àti wípé ẹ jẹ́ kó ní kálukú ká hùwà rẹ̀.
Owó orí. Ká hùwà re.
Ọlọ́run ò bímọ ó bẹ̀sán.
Kábíyèsí.
Ẹ máa wò pẹ́lú mi ń ṣe dáadáa, ó ń gbìyànjú, ṣùgbọ́n kí ló dé tí nǹkan ò bọ́ sójú ẹ̀ fún? Ṣùgbọ́n ṣe é mà ná ẹ̀?
Ṣé mọ bó ṣe lọ àná?
Àti wípé kí ni táwọn òbí ẹ̀ ti ṣe fáwọn ọmọ ọlọ́mọ?
Kábíyèsí.
Ó lọ́lọ́run ẹ̀san lòun.
Kábíyèsí.
Lòun ó bẹ̀sẹ̀ bàbá wò lára ọmọ láti ran kìíní dé ran kẹrin, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ó ṣe san wá lẹ́san rí bẹ́ẹ̀. Ẹ gbọ́ ohun tí Yorùbá sọ ni, wọ́n ní ọlá àbàtà ní mọ́dò sàn, ọlá bàbá ọmọ ní mọ́mọ́
Ló ń ṣàn. A máa mọ́ ọmọ yan.
Ìyà tẹ́lòmíì ń jẹ lénìí, àwọn bàbá ẹ̀ ló hùwà yẹn. Ọlá tẹ́lòmíì ń jẹ lénìí, àwọn bàbá ẹ̀ ló hùwà yẹn. Ìwọ náà hùwà táwọn ọmọ rẹ ó jẹ ọlá ẹ̀. Ilé làbọ̀ sí mi oko, kò dìgbà tá a bá gbó kùjẹ́kùjẹ́. Ò nídìí àti kánlé bàǹtàbàǹtà kan, ò mẹ́ni tí ó kù ẹ̀ kù lọ́la. Ṣùgbọ́n make sure pé nínú ilé yín, bó ṣe èèyàn kan, ìwọ náà sọ di èèyàn tí ó mọ̀ rántí ẹ̀. Àti wípé ó dáa ká dákẹ́ sílé kan lójú èrì wa, ká má dẹni àjò, torí wípé kò sí bó ṣe lè jẹ́, wọn ò lè pójú orí èèyàn rẹ̀ nínú ilé ẹ̀.
Láéláé.
Àwọn ọmọ ẹ̀ ó sì mọ̀ pé wọ́n bá di lọ tán bọ̀ tán lọ tán bọ̀ o, àfi tán bá jọ́ máa lè lókù. Gbogbo àwọn ọmọ tẹ́ ní wọn ní lọlé, wọn ní lọlé, àwọn tó wá ń play fún Nàìjíríà yẹn ń kọ́? Ṣé wọ́n bí wọn sí Nàìjíríà?
Wọn ò bí wọn síbẹ̀ o.
Gbogbo àwọn tó play ní ọmọ Nàìjíríà tó wà ní World Cup, ó lé ní 20 tó ń play fún ìlú
tó jẹ́ different ìlú náà ti wá.
Ṣùgbọ́n tán bá pè wọ́n lọ́mọ Nàìjíríà, inú wọn máa ń dùn, torí pé ó fún wọn lórúkọ. N tó bá rí Nàìjíríà sí, Nàìjíríà máa fún ẹ. Tó bá rí i pé United Kingdom ó le, a lè mọ́ nìkan.
Ah, kábíyèsí Elédùmarè.
Òun náà ṣe ní pé n tó bá dà síwájú, tó bá dami tútù síwájú, wàá talẹ̀ tútù.
Bẹ́ẹ̀ ni bàmí.
So a gbọ́dọ̀ gbàgbé ilé. A ní rìn jọ tẹbi ń pọ̀ náà.
Àṣẹ Èdùmàrè.
Bàbá, ṣé mọ́tò ò pààyàn bí?
Ah, ah. Kò sí ohun tí ò kì í ṣẹlẹ̀ níbí náà.
Ààrẹ ni tó sùn sínú ilé ẹ̀ tí kú ká mọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Níbo lèèyàn kú tí ò bọ́ lọ́run lé? Ṣùgbọ́n ká má bàa ṣe kí ni, ká má bàa dẹni ìgbàgbé. Ẹ̀mí ni wá, èèyàn kì í kú. Tó bá kú síbi tí wọ́n ti máa ṣèrántí ẹ, tí wọ́n máa ṣe sàárà fún ẹ, táwọn ọmọ ẹ máa rántí ẹ, ibikíbi téèyàn bá wà, torí àti ìmọ̀ tí wọ́n fi wọn òṣùwọ̀n iṣẹ́ ọwọ́ wa, à ń pè é wájú Ọlọ́run. Ṣùgbọ́n àwọn sàárà tá à ń ṣe fáwọn ẹ̀mí tó ti lọ yìí, òun ló máa ń jẹ́ agbára fún wọn láti pa àwọn àṣìṣe wọn rẹ́ nínú ẹ̀mí lọ́hùn.
Tí kò ní máa fi affect àwọn ọmọ tí wọ́n fi kalẹ̀.
Tí kò fi ní o tí ègún yẹn ò fi ní máa. Ṣùgbọ́n wọ́n láyé ti da ayé ọ̀làjú, àti gbẹ̀sìn, àti ṣe kinní, ẹ má ṣe sàárà kankan, ẹ má, ẹni tó ti kú ti kú. Bàbá láàárọ̀ ni ọ̀bọ bá ń tọ̀ ọmọ tanra ẹ̀ o.
Má tanra rẹ.
Bí n bá sì fẹ́ rí ìyá mi lénìí, ó ní bí n ṣe pè yóò sì jẹ́ mi.
Kábíyèsí Elédùmarè.
Tí n bá fẹ́ rí bàbá mi lénìí, ó ní bí n ṣe pè yóò sì jẹ́ mi.
Kábíyèsí Ọlọ́run.
Tí ìyá mi bá fẹ́ kí n ṣe ẹnìkan ta ẹnìkan lọ́rẹ lára àwọn ọmọ tí wọ́n máa ń ta lọ́rẹ, ìjọ́ kan, ọmọ mi kan wà lóṣogbo, kì í ṣọmọ inú bíbí mi o, tó jẹ́ ọmọ fáwọn náà. Ọmọ ẹ̀gbọ́n mi ni. Èmi ò mọ̀ pé ó ti bímọ, owó dẹ̀ pọ̀ lọ́wọ́ wọn. Ìyá tó bí mi lọ́mọ dẹ̀ wá farahàn mi.
Kábíyèsí Ọlọ́run.
Èmi kàn pé ni, òun gan ò mọ ohun tó ṣẹlẹ̀. Torí ẹ̀, tó bá ṣe dáadáa, òkú ọ̀run á máa ṣègbè lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ̀mí ni gbogbo wa.
Ẹ̀mí ni wá.
A kì í kú. Àwọ̀ yìí, ara yìí, Ó dàbí n tó ń gbé nǹkan jáde ni, n tó ń ṣẹlẹ̀ nínú. Òun ló fi jẹ́ pé tórí bá ń fọ̀yàn, orí ń fọ́ ní spirit nínú ni. Tẹ́sẹ̀ bá ń dùn onítọ̀hún, ó ń dùn nínú ni.
Kì í ṣe nǹkan ta.
Kì í ṣe nǹkan ta. Tẹ́ bá lo paracetamol pé orí ló ń fọ yín, ó ṣe mọ̀ pé ibi orí ló yẹ kó ń lọ. Ó túmọ̀ sí pé there is a spiritual connection láàrin wọn.
Kábíyèsí Elédùmarè.
Torí ẹ̀, ẹ jẹ́ á ṣe kí ni, ká láníyàn tó dáa pé kílùú wa kó máa dáa lọ. Ká má wò pé ó ń bàjẹ́. Kò bàjẹ́. Àti yí nǹkan padà, tójú egbò bá fẹ́ jiná, kí ló máa ṣe? Ó máa máa nì, ó máa máa kànyàn. Òun lọ̀rọ̀ Nàìjíríà. Òun ló ṣe dàbí ìgbà pé, ah, kí ló dé? Torí àwọn kan tí wọ́n ń ṣe àwọn nǹkan kankan ní kọ̀kọ̀ tí àwọn ìjọba tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀ tí wọn ò fọwọ́ kàn, tó dẹ̀ ń jákòbá fún orílẹ̀-èdè, tó ń jàkóbá fún gbogbo wa, tó jẹ́ pé àwa ni wọ́n ń kó pressure yẹn wá bá. Ìjọba tó wà ńbẹ̀ nísìnyí, ó ń fọwọ́ kàn wọ́n. Kẹ́rí kó lówó pariwo tẹ́lẹ̀, ní ìsìn olówó ti ń pariwo. Bó ló ṣe lówó? Ṣèbí èèyàn kan ló ń wa lithium lọ lọ́yọ̀ọ́ State nígbó tán ní kán má wọ̀, tán náà kó àwọn ọmọ wọ̀. Wọ́n sì ń ṣe kíni, wọ́n sì ń gbowó yẹn lọ ní tó yẹ kó jàǹfààní gbogbo ará ìpínlẹ̀ Ọ̀yọ́.
Kábíyèsí Ọlọ́run. Ah, ah.
Torí ẹ̀, ẹ jẹ́ ká nígbàgbọ́ wípé ìlú wa yóò dáa sí i. Títèmi nìyẹn.
Ẹ ṣeun bàmí, ká sì máa mọ̀ wípé ilé làbọ̀ sinmi oko.
Bọ̀ sinmi oko.
Ẹ ṣé, ẹ kú ohùn láti ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́jú.
Olúwa ló lọ́pẹ́.
Inú mi dẹ̀ dùn púpọ̀ bá a ṣe pè yín, tẹ́ ẹ jẹ́ wa lórí ètò yìí, tẹ́ ẹ wò wípé ta ló ń sọ̀rọ̀ ńbẹ̀, kí ni wọ́n ń ṣe ńbẹ̀.
Ọlọ́run ò ní já jọra wa lójú.
Ẹ ṣé, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe fi ìfẹ́ hàn. Gẹ́gẹ́ bí ìṣe mi tí mo máa ń ṣe lórí ètò, màá fún yín ní bí ìṣẹ́jú kan, tẹ́ bá ní ẹni tẹ́ fẹ́ kí àbáwọn olólùfẹ́ yín, pàápàá ohùn orí rédíò tá a máa ń gbọ́ tó ń dún gbòmùgbòmù yẹn, ẹ bá wa fi sọ nǹkan kan lórí ètò yìí.
Tó gbogbo ojú tó ń wò mí, ibikíbi tẹ́ ẹ bá wà, àárọ̀ lẹ bá wà ní mo ní kílé ayé kó rọ gbogbo wa gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, ọ̀sán lẹ bá wà ní mo ní kílé ayé kó sàn wá sówó, kó sàn wá sọmọ, alẹ́ lẹ bá wà ní mo ní ká bá wọn lálẹ́, ká mọ̀ bá wọn lálẹ́ ẹlẹ̀. Ètò Bàbá àti Ìyá, ẹ mọ́ bá wa wò ó, ẹ mọ́ bá wa follow wọn, ẹ subscribe wọn, torí wípé ó ń kọ́ni lọ́gbọ́n, ó sì ń fúnni lóye. Kò jẹ́ bó ṣe jẹ́, àjọṣe wa ò ní bàjẹ́ o. Àṣírí gbogbo wa tó ń bò kò ní tú lágbára Ọlọ́run. Ọmọ ẹlẹ́ran wa kò ní padà jẹegun, ọmọ aláṣọ wa ò ní padà wà kísà. Yóò san kò san, ẹ wèrè ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ò ní fi dán gbogbo wa wò lágbára Ọlọ́run, àṣẹ Èdùmàrè. Ara pápá báyìí náà láàbẹ̀tù, òjòjò ò ní ṣòwò kó mọ̀ lè bọ́jà tiẹ̀, kòkòkò báyìí lára ọ̀tá ó máa le lágbára Ọlọ́run. Gbogbo tá a bá ti dáwọ́lé báyìí, ó máa máa yọrí sí rere ni o. Mo wá fi àkókò yìí, mo fi kí èèyàn kan èèyàn kan, ẹni bí ẹni, ọjọ́ ìbí wọn ó ń bọ̀ lọ́nà, ó ń bọ̀ lọ́nà. Ìyálóde Ẹ̀kẹfà Oòduà, mo fi ètò yìí, mo fi kí wọn pé kí Ọlọ́run ọba kó bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn, kẹ́mi wọn kó gùn ju bí wọ́n ti ṣe rò lọ. July 18 tá a máa ṣe pre-party ọjọ́ ìbí wọn, lágbára Ọlọ́run, kó dẹ̀mí gbogbo wa sí, kó dá wọn sí, kó pé 70 years láyé, kó pé 80 years láyé, kó pé 100 years láyé. Àjọṣe gbogbo wa kò ní bàjẹ́ o. Ire o.
Ẹ ṣeun bàmí, ẹ kú ohùn láti ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́jú. Ní àkókò tẹ́ ẹ lò pẹ̀lú wa, a mọ̀ ọ́ lóore, a sì dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ nígbàgbọ́ sí wípé gbogbo ìgbà tá a bá tún yín pè náà, láṣẹ Èdùmàrè, ẹ máa jẹ́ wa.
Àjíǹde ara.
Àlàáfíà tí ẹ fi débí láyọ̀ àtàlàáfíà, ọba òkè kò ní gba àlàáfíà náà lọ́wọ́ yín.
Gbogbo ilé tẹ́ ẹ tẹ̀ fi sílẹ̀ tẹ́ fi wá síbí, ẹ̀ ní padà délé bá bànújẹ́ o.
Àmín àṣẹ.
Ọmọ, aya, gbogbo wọn pátápátá, ìdùnnú lẹ́ẹ̀ máa rí lọ́dọ̀ wọn.
Àmín àṣẹ.
Àjọṣe wa kò ní bàjẹ́. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Àmín àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Bàbá àti Ìyá ní Diaspora tí ẹ̀ ń fìfẹ́ tẹ́ fi ń bá wa lọ, wọ́n ní kò kú pọ̀ kó dùn ṣókí báyìí ní ọbẹ̀ ọlọ́mọge. Níhìn-ín la ó dá ètò tí òní la ó dá dúró sí. Ẹ má gbàgbé gbogbo ohun tí a máa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ yín pé ká ẹ ṣe fún wa, ń pé ètò Bàbá àti Ìyá ní Diaspora, ètò tí ń kọ́ni lọ́gbọ́n ni, ètò tí tọmọdé tàgbà tó yẹ pé kó máa gbọ́, kẹ́ ẹ máa mọ ohun tí ń ṣẹlẹ̀ lẹ́yìn odi, àti wípé ẹ̀yin tí ẹ̀ ń gbèrò pé ẹ̀yin náà ẹ fẹ́ kọjá sókè òkun, ẹ fẹ́ gbé níbì kan ní gbogbo àgbáńlá ayé, ètò yìí ló máa jẹ́ kí ẹ mọ ohun tí ó yẹ pé kẹ́ ẹ ṣe. Ẹ tẹ̀lé wa, ẹ follow wa, YouTube channel wa, ẹ subscribe síbẹ̀. Ẹ ṣeun, adúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa o. Títí dìgbà tá a máa pàdé, Táíwò Àdìsá ni orúkọ tèmi ń jẹ́. Èmi lọmọ òkè tá a lè gùn, àwọn bàbá bàbá mi ní ajé ló máa ń gbé ní ìgùn. Èyí tá a wí rèé, àdánù dúró ná. Ìpàdé tún dọjọ́ mìíràn, ọjọ́ rẹ̀. Ẹ ṣé o, ó dàbọ̀.